Ǹjẹ́ àwọn ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ wípé bóyá kìí ṣe ìfẹ́ Ọlọ́run láti mú èèyàn láradá? Nítorí pé ìbéèrè yìí ó máa ń jẹyọ pàápàá jùlọ ní ọkàn àwọn tó jẹ́ wípé bóyá wọ́n ń gba Ọlọ́run gbọ́, wọ́n ń gbàdúrà, wọ́n gba àwẹ̀, tó sì jẹ́ wípé bóyá wọn ò rí nǹkan tí wọ́n fẹ́ tí wọn ò rí gbà. Bóyá ìlera ni wọ́n fẹ́ fún ènìyàn kan, tàbí bóyá wọ́n fẹ́ ìwòsàn fún èèyàn kan tó jẹ́ wípé ẹni yẹn gbàbẹ̀ kú. Àwọn èèyàn máa ń béèrè àwọn ìbéèrè yẹn kí bóyá a mọ̀ pé lóòótọ́ Ọlọ́run wo nìsàn, a sì rí pé oríṣiríṣi àwọn ẹ̀rí la rí nínú Bíbélì tá a sì rí lóde òní náà tó jẹ́ pé àwọn èèyàn máa ń jẹ́, tó sì jẹ́ wípé wọ́n ń jẹ́rìí sí agbára Ọlọ́run nípa ìwòsàn, ṣùgbọ́n tó jẹ́ wípé bóyá kò rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí àwa. A lè máa rò kí bóyá ìgbà kan wà tó jẹ́ pé bóyá Ọlọ́run ò fẹ́ wò wá sàn, kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ẹ jẹ́ ká wo inú ìwé Lúùkù orí 13 láti ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 16. Ó ní nígbà náà ni Olúwa dáhùn, ó sì wí fún un pé, ẹ̀yin àgàbàgebè, olúkúlùkù yín kì í tú màlúù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ kúrò ní ibùsọ̀, kì í sì fà lọ mu omi ní ọjọ́ ìsinmi. Kò sì yẹ kí á tú obìnrin yìí tí í ṣe ọmọbìnrin Ábúráhámù sílẹ̀ ní ìdè yìí ní ọjọ́ ìsinmi, ẹni tí Sátánì ti dè sáà wò láti ọdún 18 yìí wá. A rí wípé nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí ni wípé awuyewuye wà nítorí pé Jésù Kristi ó múni lára dá ní ọjọ́ ìsinmi. Àwọn Júù ò gbàgbọ́ wípé ọjọ́ ìsinmi ó jẹ́ ọjọ́ tí èèyàn lè mú ènìyàn lára dá, nítorí pé wọ́n gbàgbọ́ wípé ọjọ́ tí ò yẹ kí èèyàn ṣiṣẹ́ ní ọjọ́ ìsinmi fún àwọn. Nítorí náà díẹ̀ nìyẹn tí awuyewuye yẹn fi wà nílẹ̀. Ṣùgbọ́n nítorí pé Jésù Kristi, a rí pé Júù ló náà ní ayé ìgbà yẹn, nígbà tó wá sáyé ní ayé ìgbà yẹn, Júù ló náà. Nítorí náà gbogbo àwọn òfin wọn náà ni òun náà mú ṣẹ. Ṣùgbọ́n bó ti mú àwọn òfin yẹn ṣẹ tó lọ́jọ́ ìsinmi, ó sì mú ènìyàn lára dá. Kí nìyẹn sọ fún wa? Ìyẹn sọ fún wa wípé kò sí ìgbà kan tí kò sí ọjọ́ kan tí Ọlọ́run lè sọ fún wa wípé ṣùgbọ́n pé òní ọjọ́ ìní yàtọ̀, wípé tó bá gbàdúrà wá lọ́la, tó bá gbàdúrà lọ́la màá dá ẹ lóhùn, ṣùgbọ́n èní omi ò lè dá ẹ lóhùn. A rí i pé kò ní rí bẹ́ẹ̀ rárá àti rárá nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ ò ní wípé kò sí ọjọ́ kan tó yẹ wípé Jésù Kristi ò ṣetán láti mú ni lára dá. Kò sí ọjọ́ kan tí Ọlọ́run kò ṣetán láti mú wa lára dá. Ẹ jẹ́ ká tó wo ìwé Lúùkù yìí kan náà, tá bá wo orí 14 náà, tá bá ka ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 4. Ó ní Jésù sì dáhùn, ó sì wí fún àwọn amòfin àti Farisí pé, ǹjẹ́ ó tọ́ láti mú ni lára dá ní ọjọ́ ìsinmi tàbí kò tọ́? Wọ́n sì dákẹ́, ó sì mú lára dá, ó sì jẹ́ kí ó lọ. Ǹjẹ́ rí báyẹn? Jésù Kristi ó tún béèrè lọ́wọ́ wọn pé, ṣé ẹ̀yin rò pé kò tọ́ láti múni lára dá ní ọjọ́ ìsinmi ni? Jésù Kristi sì tẹ̀síwájú láti mú ènìyàn lára dá. Ìdí ẹ̀, nǹkan tí mo fẹ́ fàyọ nu gbogbo nǹkan tí mo kà yìí náà ni wípé kò sí ìgbà kan rárá tó jẹ́ pé a lè sọ wípé Ọlọ́run ò fẹ́ múni lára dá. Sàtánì ló máa ń fà á, ló yẹ pé ó máa ń fi àwọn èrò yẹn sí èèyàn lọ́kàn wípé bóyá Ọlọ́run ò fẹ́ mú èèyàn lára dá ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A mọ̀ wípé oríṣiríṣi ìgbà ló yẹ pé ó lè dájà pé èèyàn gbàgbọ́, èèyàn gbàwẹ̀, ó gbàdúrà, tẹ́ pé nǹkan yẹn ò fẹ́ yí padà, nǹkan yẹn ò fẹ́ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí yẹn yí wa lọ́kàn padà wípé bóyá kìí ṣe ìfẹ́ Ọlọ́run, nítorí pé tí yẹn bá ti yí wa lọ́kàn padà wípé bóyá torí pé kìí ṣe ìfẹ́ Ọlọ́run ni, a rí i pé nínú àwọn nǹkan tá bá tó wá ń gbàdúrà fún nǹkan, tá bá tó ń wojú Ọlọ́run fún nǹkan, á nira láti rí àwọn nǹkan yẹn gbà fún wa, nítorí pé ìgbàgbọ́ wa ó ti rẹ̀wẹ̀sì, ìrẹ̀wẹ̀sì di bá ìgbàgbọ́ wa. Nítorí náà kí ìrẹ̀wẹ̀sì má bàa bá ìgbàgbọ́ wa, nǹkan tó yẹ ká mọ̀ náà ni wípé ká mọ̀ wípé Ọlọ́run tó fẹ́ wa ní ìkíní. Ìkejì ó ní wípé Ọlọ́run tó ṣe láti gbọ́ àdúrà wa gbogbo ìgbà ni. Tá bá dẹ̀ wò wípé bóyá nǹkan kan wà tá a ti ṣe tọ́lọ́run ò fẹ́ gbọ́ àdúrà wa ni, bóyá Ọlọ́run fẹ́ ẹnìkan ju, bóyá ó fẹ́ ẹnìkan ju wa lọ ni, kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Àwọn kan tiẹ̀ máa ń wà tí wọ́n ń sọ wípé àìmọ̀ pọ̀ Ọlọ́run fẹ́ mi o, Ọlọ́run fẹ́ mi ń tèmi, wípé àyànfẹ́ ni, olú ọmọ ni mí wájú Ọlọ́run, kò sí nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀. Gbogbo wa pátápátá ni Ọlọ́run fẹ́, ó sì fẹ́ gbogbo wa bákan náà ni. Nítorí náà tọ́lọ́run bá fẹ́, tó bá máa gbọ́ àdúrà ẹnìkan, ẹ jẹ́ kí n fi dá wa lójú wípé yóò gbọ́ àdúrà tàwa náà. Mo sì gbàgbọ́ wípé bá a ṣe ń tẹ̀síwájú láti máa gba Ọlọ́run gbọ́, bá a ṣe ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, bá a ṣe ń tẹ̀síwájú láti fi ìgbẹ́kẹ̀lé wa sínú rẹ̀, kò kú ní já wa pilẹ̀. A ní rí ìjákulẹ̀ lórúkọ Kristi, a ní rí ìjákulẹ̀ rárá àti rárá. Mo ń sọ fún wa lénìí wípé iye àwa tó jẹ́ wípé a fi ìgbẹ́kẹ̀lé wa sínú Kristi, ìjákulẹ̀ ò ní bá ìgbẹ́kẹ̀lé wa rárá àti rárá.
Ìjákulẹ̀ ò ní bá àdúrà wa rárá àti rárá. Àdúrà wa yóò kúkú gbà. Àdúrà a kúkú rí ìdáhùn àdúrà wa gbà, nítorí pé oníṣẹ́ ìyanu lọ́lọ́run ní gbogbo ìgbà. Nǹkan tí mo fẹ́ ká fi sọ́kàn ni wípé kì í ṣe pé Ọlọ́run jẹ́ oníṣẹ́ ìyanu nìkan, akiri sóore tún ni. Ìyẹn ni wípé ó ní ìtara láti ṣoore fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé àwa la mọ̀ bí wọ́n ṣe ń gba oore yẹn lọ́wọ́ ẹ̀, àwa la mọ̀ bí wọ́n ṣe ń rí àwọn nǹkan yẹn gbà, ṣùgbọ́n akiri ṣoore ni, àti pé ìfẹ́ inú rẹ̀ ni láti ṣe oore fún wa ní gbogbo ìgbà. Ẹni tó bá wù ká, ẹni tó wù ká jẹ́, bóyá jẹ́ ẹni tó ṣẹ̀, ẹni tó ti ṣẹ̀ ni o, bóyá ẹni tí ò tí ṣẹ̀ ni o, bóyá ẹni tó gbàgbọ́ ni o, ẹni tí ò tí gbàgbọ́ ni o, ìfẹ́ inú Ọlọ́run ni láti ṣoore fún wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ó sọ pé gbogbo aráyé, kò sọ wípé bóyá àwọn tí ó bá gbàgbọ́, àwọn tí ò gbàgbọ́, àwọn ẹlẹ́sìn báyìí, àwọn ẹlẹ́sìn lọ. Ó ní pé Ọlọ́run fẹ́ gbogbo aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà ní ti oore tọ́lọ́run ń ṣe, Ọlọ́run ò kì í ṣe ojúsàájú nípa oore rẹ̀, nípa oore rẹ̀. Ọlọ́run ò ṣe ojúsàájú, gbogbo ìgbà pátápátá sì ni ó fẹ́ ṣoore fún wa. Nítorí náà mo fẹ́ ká fi eléyìí sọ́kàn ní ìgbà tá a bá ń gbàdúrà tàbí tá a bá ń ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí pé tá a bá fi sọ́kàn, a rí i pé àti ní ìgbàgbọ́ nínú